أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwa ìsọ kúrò lọ́dọ̀ àṣetán, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé. Abẹ̀rẹ̀ kútúbà tó ní pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba wo, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba wo ni a fi ọpẹ́ fún? Ọba tó já sí pé òun ọba gbogbo àbáláyé, ọba tó tọ́jú wa, tí fún wa ní jíjẹ, tí fún wa ní mímu, tí mójútó wa.
نحمده سبحانه وتعالى.
Mímọ́ kànga, mímọ́ kànga Ọlọ́run ọba náà, ọba tí ò ní dọ̀tí kankan, tó tó fún rí Ọlọ́run ọba náà, ọba tó ga gbogbo tí ma fi ń ga lọ.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
A jẹ́rìí wípé àlọ́lọ́run míì lẹ́yìn Ọlọ́run ọba. Ọba wo ni? Ọba tó já sí pé ọ̀kan ṣoṣo ni nínú ọlá rẹ̀, kò lórogún, kò lẹ́nì kankan, kò lálámúlétì, kò lẹ́ni tí ó mọ wọlé dé tó tó fún Ọlọ́run ọba náà.
ونشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله.
Bákan náà, a jẹ́rìí wípé Ànábì wa Muhammad, ọ̀gá wa tí ṣe Ànábì Muhammad, ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe pẹ̀lú.
بشيرا ونذيرا.
Ànábì tá ń sọ yìí, olùdúnni nínú ni, olùfún wa ní ìròdùnú ni nípa àlùjánnà. Ẹni tó bá ṣe dáadáa níyìn ayé yóò wọ àlùjánnà, ìdùnnú kanu. Pé gbogbo àwọn tá a ṣe dáadáa, tá a tẹ̀lé tọlọ́run, tá a tẹ̀lé tànábì wa Muhammad, ànábì wa ń dùn wá nínú pé gbogbo wàhálà tá à ń ṣe yìí ò ní gbé lálìkìyámọ̀ o. Gbogbo wàhálà tá à ń ṣe yìí, àwọn tá à ń tètè dé mọ́sálásí, gbogbo wa tá à ń tẹ̀lé tọlọ́run ọba ní ti pàápàá, ní ti tòdodo, ànábì ń dùn wá nínú pé a wọ àlùjánnà pẹ̀lú dùnú. Bákan náà, ó tún wá jọ olùkíni nílọ̀ nípa gbogbo ẹni tí ò bá tẹ̀lé tọlọ́run, tí ó tẹ̀lé tànábì Muhammad, irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n mọ̀ wọn náà. Ànábì máa ń kí wá nílọ. Ọlọ́run bá kí ànábì Muhammad náà.
صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم سلك الإبراهيم سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم تسليما كثيرا.
Ọlọ́run o, agbéjúsókè Ọlọ́run, atẹ́wọ́ sí abíọ́ bọ́ sàlékún ìkẹ́ rẹ̀, sàlékún ìgẹ̀ rẹ̀, sàlékún àánú rẹ̀, sàlékún bùkún rẹ̀ tí ń jẹ́ àlùbáríkà, sàlékún rẹ̀ fún Ànábì wa Muhammad. Ànábì wo là ń sọ? Ànábì alápọ̀nlé jùlọ, ìpìlẹ̀ ní tí fi lápọ̀nlé jùlọ nínú gbogbo ẹ̀dá. Ọlọ́run bá kánà Muhammad náà. Ànábì wo là ń sọ? Ànábì ọlọ́kàn àánú, ọkàn ànábì èlé síyàn. Ee, wọ́n náà mú yìí mú tiẹ̀ ń bẹ̀, ọkàn ànábì èlé kókókó síyàn. Ọkàn ànábì Muhammad olójú àánú ni, ọlọ́kàn àánú ni ànábì Muhammad. Ọlọ́run bá kí ànábì Muhammad náà. Ọlọ́run o, ìkẹ́ tá à ń tọrọ fún ànábì Muhammad yìí, bá ṣe wọ́n tọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad, kó má pín tó ànábì Muhammad nìkan. Gbogbo àwọn ará ilé ànábì Muhammad tí wọ́n dó ti ànábì Muhammad tàjẹ́ kó jó tì í, gbogbo àwọn sàábì Ànábì wa Muhammad tí wọ́n gbà fún ànábì Muhammad níwájú àti lẹ́yìn, ní kọ̀rọ̀ àti ní gbangba, ìkẹ́ Ọlọ́run gbogbo takọrọ fún ànábì Muhammad kó mọ bá àwọn náà, gbogbo àwa náà táwa náà wá gbìyànjú, táwa náà tẹ̀lé ànábì Muhammad. Ọlọ́run dákun, ìkẹ́ rẹ, àánú rẹ, àláfíà rẹ kó mọ bá gbogbo wa gbé ní àláfíà níyì tó pọ̀, kó mọ bá gbogbo wa gbé. Àmín.
أما بعد.
Lẹ́yìn wá gba náà.
الحمد لله رب العالمين.
Ọlọ́run o, Ọlọ́run a dúpẹ́ fún ẹ o, Ọlọ́run a yìn ẹ́ o, ọba gbogbo àgbáńlá ayé pátá, ọba olùtọ́jú gbogbo àwọn ẹ̀dá rẹ̀, Ọlọ́run a dúpẹ́, a yìn ẹ́.
أيها الناس.
Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, a pè wá.
أيها الناس.
Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àwọn onígbàgbéra, tá bá ti sọ̀rọ̀ nísìnyí tá ń gbọ́ ní kútúbà tòní, tá bá ti jáde síta mi àtúntún gbàgbé, a pè wá.
أيها الناس.
Àwọn ọmọ ènìyàn, àtúntún wa pè lẹ́ẹ̀kan sí i.
أقدم إليكم بتحية إسلامية، السلام عليكم ورحمة الله وبركاته.
Kí a tó máa tẹ̀síwájú kútúbà ẹlẹ́kejì àti eléyìí síwájú fún wa pẹ̀lú kíkí, kíkí wo? Èyí tó ní àlàáfíà nínú, kíkí tó ní ìbùkún nínú, kíkí tó ní àpọ́nlé nínú, tó pé àmọ́ padà ara nínú lálùjánnà táwọn fi kíra wa pé ìkẹ́ àlàáfíà Ọlọ́run àti ìbùkún Ọlọ́run àti àánú Ọlọ́run kó wọn bá gbogbo wa gbé. Àmínà.
لا يجوز بين المسلمين وغير المسلمين الاختلاف على تحية.
Kútùbà tòní ń jẹ́ ká mọ̀ wípé kò mọ̀ tọ́, kò fẹ́ dáa tó kó já sí wípé a mọ̀ wá sàríyànjiyàn, a mọ̀ bára wa jà, a mọ̀ búra wa, Lórí kíkí, kíkí wo ni ẹkú ọdún, ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ gbogbo ẹ̀. Nítorí ẹ ká mójútó náà ní Islam, ẹ̀sìn wa ni ká mójútó. Nígbà tó já sí wípé kíkí tá ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ní tá nídìí náà ni pé àgbọ́yé, àgbọ́yé nínú Islam, ká máa bára wa jà, ká máa bẹ́ wulẹ̀ nítorí pọ́n kí wa pé ẹkú ọdún, ẹkú ọdún àná, ẹkú ọdún eléyìí, a máa bẹ́ wulẹ̀ láwọn bára wa jà. Àwọn àsọ̀rọ̀ àdó oníjàgídíjàgan nínú gbòòrò, àwọn sọ Islam di ẹ̀sìn ẹni tí ọmọ ta nígboro tí kìí ṣe bẹ́ẹ̀. Afẹ́pẹ́ra wa sákèsí ní kútùbà tòní lórí ẹ̀.
لأن تحية سبب مودة ولألف.
Kíkí tá a mọ́ kíra wa yìí, í máa bí ìfẹ́ wá, í sì máa bí oore wá, nítorí wípé tó jẹ́ kó rí bẹ́ẹ̀, àwọn tó jọ bí wa pọ̀ tí wọ́n ṣe mùsùlùmí, wọ́n bí wa pọ̀ nínú ilé kan náà. Ànábì wa Muhammad, ṣèbọ́n bí òun náà, àwọn kan náà pọ̀ mọ́ àwọn tó gbẹ́ lẹ́bọ̀ kọ́mẹ́kà ni wọ́n. Ànábì ò tó rí pé wọ́n bí wọ́n ṣẹ̀ sí tòun, káwọn Ànábì wa náà ò ní kí wọn àbí kán má kí wọn. Látara bẹ́ẹ̀ Ànábì Muhammad ó jagun ẹ̀sìn. Àwa náà ẹ má jẹ́ ká sọ́ra wa dípò, ká má sọ́ra wa di èèyàn bú nígboro. Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ jẹ́ ká mọ̀ sí dára síra wa. Látara kíkí yìí tán kí wa, ẹ jẹ́ á dá wọn lóhùn. Kò fàjà wá, bọ̀ bá lè dáhùn, má dáhùn. Ẹ má kí ẹni bá kí àwọn kìíní, ó ti yóò wọná, kèfèrí ni. Àti ìgbọ́dọ̀ pẹ́ nìkan kèfèrí nígbà tí ò bá ti kú.
فقد روي عن بخاري ومسلم.
Wọ́n ní kódà gan ti gbẹ̀gbọ̀rọ̀ yìí wá, ẹ̀gbọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, wọ́n ti gbà á látọ̀dọ̀ àwọn ṣe àgbàlagbà méjì tá ń pè ní Buhari àti Muslim.
عن عبد الله ابن عمر.
Pé ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ Abdullahi ọmọ Umaru.
أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم.
A ní ọmọkùnrin kan lọ, ó béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad, ó béèrè lọ́wọ́ Ànábì Muhammad.
تطعم طعام وتلور السلام على من أساء ومن عرفه. وقال النبي صلى الله عليه وسلم: طائب علينا أن تسيا ضعيف بكمة ومسات حسنات.
Pé Ànábì wa Muhammad ó béèrè lọ́wọ́ Ànábì pé àtẹni tá a mọ̀, àtẹni tá a mọ̀, àwa fún wọn lóúnjẹ, àbí àti ẹ̀wà kí wọn. Kíkí tá wá kí wọn yìí, ǹjẹ́ ó tiẹ̀ wá mújà wá àbí kò mújà wá, àbí ó tiẹ̀ dá àbí kò dá, àbí ó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́? Ànábì wa Muhammad ó wá ń fún wa lésì wípé èyí tó ṣe pọn dandan fún wa ó ní wípé tá bá pàdé àwọn tí wọ́n yí sára wa, àbẹ́nìkan tá pé ìṣesí tiẹ̀ kò jọ mọ́ titi wa. Wọ́n ní Ànábì Muhammad ó ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká lo làákàyè, ká ṣe wáàsí fúnra wa pẹ̀lú ọgbọ́n, ká fi làákàyè ṣe é, ká má bára wa jà. Nítorí wípé èyí tá ń sọ yìí ó ti wà nínú àwọn tírà ìrántí Ọlọ́run tá a mọ̀ sí òfin tọ́lọ́run fi gbé ẹ̀sìn kalẹ̀ lẹ̀ fún wa.
ما سكر صريفا وما كان الله محمد في نفسه بالصبر.
Ètò bá rí bẹ́ẹ̀, gbogbo dábàá máa ṣe pátápátá láàrin ara wa, já máa fara balẹ̀. Ẹ má jẹ́ ajó oníjàgídíjàgan, ẹ má jẹ́ ká jẹ́ oníjà nínú ìlú, láàrin ìgboro nínú ìlú, ẹ dákun jẹ́ ká fara balẹ̀ púpọ̀.
لا تسلم عليه ولكن إذا سلم علينا وأن علينا رد السلام.
Ànábì wa Muhammad ó ní tó tọ́ ni wípé káwa má kọ́kọ́ kí wọn o, ká má kọ́kọ́ sálámà sí wọn. Àmọ́ tá bá kí wa, Ànábì Muhammad ó ní ká kí wọn, ká dá wọn lóhùn. Ọba sì wá rí pé a lè dá wọn lóhùn, ní dédé tá bá kí wa ní káwa náà fi dá wọn lóhùn, àbí ká má lọ wa jẹ́jẹ́ wa, ká má sọ dìjà mọ́ wọn lọ́wọ́, ká má bẹ́ẹ̀ nìkan kan jà, nítorí pé ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn ìjà, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam.
وقال الله تعالى.
Ọlọ́run ọba náà wá ó sọ̀rọ̀ nínú Al-Kùránì báyìí pé ọba tó ga jùlọ sọ fún wa.
وإذا حييتم بتحية فحيوا بأفضل منهم أو رئيفة.
Ànábì wa Muhammad ó sọ fún wa nínú Al-Kùránì, Ọlọ́run sọ fún Ànábì Muhammad báyìí wípé nígbà tí wọ́n bá kí wa ní kíkí tí wọ́n bá kí wa yìí, káwa náà wá kí wọn ní kíkí yìí tó dáa jùlọ, ká dá wọn lóhùn. Tọ́wọ́ rí pé àlè kí wọn ní dèdè tán kí wa, ká dá padà fún wọn dèdè bá ṣe kí wa. Àsàlámù alékùn, àlékà. Àsàlámù alékì, àlékì. Kò fàjà wá, kò mújà wá, kí wá ló fẹ́ fàjà nínú gbogbo eléyìí?
إن الله كان على كل شيء حسيبا.
Nítorí pé dájúdájú Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa tẹ́rí wọn o, yóò ṣèṣirò gbogbo ohun tá gbélé ayé ṣe pátá. Àtọ́ní ẹni tó farabalẹ̀, àtẹni tó pé hàn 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 ni, Àtòníjàgídíjàgan ni níta gbélé ayé ṣe, Ọlọ́run sì rọ̀ṣẹ́ gbogbo wa fún wa o.
وقال الذين موعظة الحسنة.
Ọlọ́run tó wá sọ Al-Qur'ani bá lẹ́ẹ̀kan sí pé ẹ máa pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́run ọba, ẹ máa pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́run ọba pẹ̀lú ọgbọ́n àti wáàsí tó rẹwà.
يا ابن آدم.
Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ yá ọ̀rọ̀ gbọ́nà yìí látọ̀dọ̀ àfáà wa kan tó já sí pé ìwúlò ká máa pèpè, máa gbìn sáwọn èèyàn lọ́kàn. Ẹ má jẹ́ kí wáàsí wa ó le kankan kankan kan. Ẹ má jẹ́ ká pín kèfèrí fáwọn èèyàn tí ò tí ì kú. Ẹ má jẹ́ ká pín iná fáwọn èèyàn tí ò tí ì kú. Ẹ obìnrin yìí gọ́ọ̀mẹ̀ntì ọ̀tún ní ti ń ṣiṣẹ́. Ó wá ṣe wáàsí yìí tán, wọ́n wá lo wáàsí yìí pé wáàsí tó ń gbọ́ lónìí, ó wá gbé fóònù rẹ̀, ó pe ọkọ rẹ̀ pé láti òní lọ òun ó parí ìjà pẹ̀lú ọkọ òun. Ó wá pe ọkọ wọn, ó délé, ó lọ bí ọkọ rẹ̀, wọ́n parí ìjà, wọn kó sọ́dọ̀ ara wọn padà. Ọjọ́ ti wá lọ, ọjọ́ ti lọ lórí ọ̀rọ̀ yìí. Nígbà tó lọ́n wá ní ó wá ṣàánú obìnrin yìí ní government house, wọ́n wá fún ní slot pé yóò pé wọ́n fún slot yìí Umrah àti Mẹ́kà. Ó wá ronú pé ta ni òun lè fún. Ó wá padà sọ́dọ̀ àfáà tó ṣe wáàsí yìí, tó yẹ pé látara rẹ̀ ló ti gbọ́ ọ̀rọ̀ ìdílé tó tún lé ayé wọn ṣe. Gbogbo àwọn oníwàásí, gbogbo àwọn oníwàásí, ọba kírẹni kírẹni nípa ọdún, ẹnìkan wọná, ẹnìkan adábùtòrò tànàbí wa Muhammad. Níta fẹ́ gbè sọ́kàn ara wa, ìfẹ́ ká mójútó ẹ̀sìn wa tàgbọ́yé ló ṣe pàtàkì fún wa.
دينك دينك.
Ọ̀nìyá ibùnà wọ́n mú ànábì Ádámà, a pè wá ẹ̀sìn rẹ ńlẹ̀sìn, ẹjá mójútó ẹ̀sìn wa o, ẹjá mójútó ẹ̀sìn wa yí táwọn fi bára wa jà dákì ẹ̀sìn ní ajá mójútó ẹ̀sìn rẹ ńlẹ̀sìn rẹ.
وأعمالك أعمالك.
Iṣẹ́ rẹ oníṣẹ́ rẹ.
ولامك لامك.
Ẹran ara rẹ òun náà lẹ́ran ara rẹ.
وإن فسد دينك فقد فسد أعمالك ولامك ودمك.
Ìtawí yìí ta sọ pé ẹ̀sìn rẹ lẹ̀sìn rẹ, ẹran ara rẹ lẹ́ran ara rẹ, ẹ̀jẹ̀ rẹ lẹ̀jẹ̀ rẹ, iṣẹ́ rẹ náà níṣẹ́ rẹ. Tí iṣẹ́ rẹ bá ti lè bàjẹ́, tó ẹ́ sí pé ẹ̀sìn rẹ bàjẹ́, ẹran ara rẹ ó bàjẹ́, ẹ̀jẹ̀ ara rẹ náà ló bàjẹ́, ẹran ara náà ó bàjẹ́, gbogbo ẹ̀ náà ni ó bàjẹ́, sínú wa bàjẹ́ papọ̀. Ọlọ́mọ bà wá lẹ́sìn jẹ́.
وإن صلح دينك.
Tó bá já sí pé ọmọjú tẹ́sìn rẹ, tẹ́sìn rẹ ò bàjẹ́, tọmọjú tẹ́sìn rẹ, tẹ́sìn rẹ ò bàjẹ́, tẹ́sìn rẹ wá dáa.
صلح أعمالك.
Iṣẹ́ rẹ náà ó dáa.
ولامك
Kódà ẹran ara rẹ náà ó dáa.
أو كما
Kódà ẹ̀jẹ̀ ara rẹ náà ó náà dáa, kó wá dáa.
رب العالمين.
Yìí tá a wí yìí, Ọlọ́run ò, adúpẹ́ fún ẹ. Òdodo lọ̀rọ̀ Ọlọ́run, òdodo lọ̀rọ̀ Ànábì wa Muhammad. Yìí tá a wá wí lónìí, Ọlọ́run mọ̀ sí láwìí mọ́ fún wa, mọ́ ìsìn lágbo mọ́ fún gbogbo wa náà. Ọlọ́run já lè lò ó, ká mú lò, ká wí, ká lò ó ló fi ń dá, ká gbọ́, ká sì lò ó náà ló fi ń dá. Ọlọ́run má bà wá lẹ́sìn jẹ́.
Òun náà làgbọ́ bá a ti gbọ́ yìí. Gbogbo tẹ́lẹ̀ máa mú ẹ̀sìn ní kankankankan tó máa mú bíjà èdè àìyedè wá kò lè tó bẹ́ẹ̀.
Fanatic.
Sọ́ọ̀ mi yé gbogbo kó wá wá ẹ̀jẹ̀ ká máa tá ń ṣe. Ọ̀kan nìyẹn ìdájú tí bàbá ìmáàmù ká fi tóra wa létí. Nígbà tá a bẹ̀rẹ̀ ó túbà fẹ́ mọ́ ju sáfù mẹ́ta lọ. Gbogbo ọjọ́ ayé àfi kó máa sáré bá àwọn, kó máa sáré bá wákàtí 5, yàtọ̀ sí ìrun jímà, ìrun ọjọ́ ojúmọ́ gan ẹlòmíì kò ká sí. Tó bá yẹ pé aláṣẹ ayé kan ní bọ̀, tá ní ó dago 11 kó tó dé ọkọ̀ láti débẹ̀ látago 8. Ṣùgbọ́n tọ́lọ́run tó jè láyé tó jẹ lálìkẹ́ àmà gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ útùbà wa ẹ̀ẹ̀ka yẹn kún. Ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Èrè tàlìkẹ́ àmà wa yìí tá à ń ṣe yìí o. Ìwọ tó bá ṣe dáadáa, mọ̀ dájúdájú pé ètò ọ̀wọ́ àlìjánnà. Kíkálùwà ká múra ká ṣe dáadáa torí òní kọ́ torí ọ̀la. Kọ́lọ́n wọlé àyà nẹ́bẹ̀ẹ́ mọ̀, kọ́lọ́n dákun jájẹ́ra kájẹ́ àlìkẹ́ àmà. Àwọn àdùwà ní Àbújá, wọ́n ní àwọn dúpẹ́ bàbá imam.
Látọ̀dọ̀ our president.
Látọ̀dọ̀ lórí wọn, president wọn.
Maruf.
Àwọn làwọn dúpẹ́ lọ́wọ́ bàbá ìmáàmù àgbà àti gbogbo àwọn àlùfáà tí wọ́n fún àwọn ládùúgbà. Wọn ní kọ́lọ̀ ń jẹ́ kí àdúrà náà máa gbà. Kọ́lọ̀ má bàlú Àjàṣẹ́ jẹ́. Gbogbo tó máa Àjàṣẹ́ wà, ilẹ̀ Haúsá ni, Èkó ni, ìlú èbó ni, kó wá àwọn Ọlọ́run jẹ́ ká máa rí ṣe, ká máa gbúrò wọn dáadáa, ká máa gbúrò àwọn náà dáadáa. Ọlá ìyá Nábì Muhammad, kọ́lọ̀ á dá wọn lọ́lá tí wọn ò ní gbàgbé ilé. Ọlọ́tọ́lọ́run bá dá wọn náà tí wọn gbàgbé ilé, òun náà lè retí wa náà. Ọlọ́run bá dá wọn lọ́lá dáadáa. Ọlá ìyá Nábì Muhammad. Má fà ni wọ́n, má dààmú wọn o. Ìjẹ́ ìmú wọn, ìná ìlò wọn, ọlọ́ba ṣe ń rọrùn fún wọn. Ọlá àṣẹ Ọlọ́run lágbára Ọlọ́run. Bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run dákun, gbogbo ẹ̀mí àlàáfíà bá fi ṣàánú bàbá. Gbogbo tẹ́wọ̀n tinú yín dùn, Ọlọ́run ní sọ́ dìbànújẹ́. Bàbá ṣe yín jẹ́jẹ́ Kẹ́rù rẹ kẹ́ sọ̀rọ̀ ọlọ́mọsá sí bẹ́ẹ̀ látòrí tí iná gbogbo ìmáàmù rẹ̀ àti àlùfáà kan kéwìn náà. Ọlọ́run gbàdúrà wa. Ẹ̀yìn joyè, Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín. Bàbá olùkọ́ ká máa bẹ pẹ̀lú àlàáfíà, ká wọlé lálàáfíà, ọlọ́mọsá sí bẹ́ẹ̀. Gbogbo wa nílùú Àjàṣẹ́ fi alọ́kàn balẹ̀, má dààmú àmọ́ wàhálà gbogbo àlejò dáadáa nínú ìlú yìí. Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín bí ó dáa fún yín nílùú yín. Ọlá àṣẹ Ọlọ́run, lágbára Ọlọ́run, ọlá la ilaha illallah. Àwa bẹ Olúwa fọláàánú rẹ̀ bẹ́ẹ̀ afọlọ́wọ́ rẹ̀ gbogbo ẹni tó lálàáfíà ó wà ńlá ó wà tọ́jú Ọlọ́run fún lálàáfíà, sàlékún àlàáfíà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá àṣẹ Ọlọ́run, lágbára Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá nàbí Muhammad. Bismillahir rahmanir rahim. Allahumma sori man nasara din wasima sálẹ̀ muslimina. Allahumma sultanana sultan muslimina wansur ila ma'u ila yawmiddin. Waktub siyata wa salam wala liwjaj والبسات من لهالنا الغائبين في جسي ونيجيريا أفريقيا بلا بسم الله كافة تجارة لا تبورا ووجهنا إلى بيت ما سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. أقيم الصلاة.
إقامة الصلاة.